Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi tó ń gbọ́ mi láàárọ̀ yìí káàkiri àgbáyé. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi. Mo kí gbogbo ẹ̀yin abiyamọ tó jẹ́ aṣáájú ire tí kìí ṣe aṣáájú ìdìbàjẹ́. Lórúkọ Jésù Kristi, ẹ máa jèrè ọmọ. Gbogbo ẹ̀yin ìyá mi nílùú òyìnbó, gbogbo ẹ̀yin ìyá mi nílẹ̀ Nàìjíríà, gbogbo ìyá mi nílẹ̀ adúláwọ̀ káàkiri, lórúkọ Jésù, ẹ máa jèrè ọmọ. Mo máa ń tẹnumọ́, àwọn abiyamọ mẹ́jọ kan ń bẹ tí ò ní jẹun ọmọ. Torúkọ yín bá ti wà ń bẹ̀ láìmọ̀dí, lórúkọ Jésù Kristi, ọ̀run kó parẹ́. Torí tí ẹ gbóhùn mi láàárọ̀ yìí gẹ́gẹ́ bí wòlíì sí ìran yìí, ọ̀rọ̀ tí mo sọ, mo dúró mi ò dá ọ̀rọ̀ sọ. Èdè tí mo pè, mo dúró mi ò dá èdè pè. Mo fi ara mi yí àwọn àgbàlagbà òde ọ̀run òun òde ayé tí wọ́n da òróró lé mi lórí tó ní kí n máa lọ kí n sì máa sọ. Lórúkọ Jésù Kristi, láwùjọ àwọn ènìyàn tí ò ní jẹ wọn mọ́, àwọn abiyamọ mẹ́jọ tí ò ní jẹ wọn mọ́, lórúkọ Jésù, màmá tó ń wò mí, orúkọ yín ò ní sí ńbẹ̀. Àṣìṣe kékeré ló máa ń mú kábíyamọ má jèrè ọmọ láyé. Àṣìṣe kékeré ló máa ń mú kábíyamọ ṣiṣẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kó wá di ìgbà tó yẹ kó jẹun ọmọ kí gbogbo ọmọ wá sá lọ́mọ lójú, kó má tiẹ̀ sí èyíkéyìí tó máa dúró. Mo gbà ní àdúrà lónìí lórúkọ Jésù Kristi, àṣìṣe káṣìṣe tẹ́ ti lè ṣe nígbà ìmọ̀dí, nígbà èwe, nígbà ìbẹ̀rẹ̀ ayé yín, nígbà tí inú bí yín, tàbí nígbà tí ẹ jẹun tẹ́ yó tán tẹ́ gbàgbé wípé ẹ máa dàgbà, mo gbà á ládùúrà, irú àṣìṣe bẹ́ẹ̀, Bíbélì ní ẹni tí ọmọ bá sọ di ọ̀tun yóò di ọ̀tun nítòótọ́. Ọmọ sọ yín di òmìnira lórúkọ Jésù, kẹ́ di òmìnira lónìí. Gbogbo ọmọ tó ti gbàgbé yín, màmá, kó bẹ̀rẹ̀ sí ní rántí yín sí rere. Bẹ́ẹ̀ tí ń yíwà padà, tẹ́ ẹ̀ dẹ̀ ń rí wípé ibi báyìí lẹ ti ṣàṣìṣe, tẹ́ ẹ̀ dẹ̀ ń ṣàtúnṣe, lórúkọ Jésù, kẹ́ rí ẹ̀yọ́nú àwọn ọmọ yín. Ọmọ mi ẹlẹ́gbẹ́ ni ó ju ìyá ẹ̀ lọ, ìyá ò mọ̀. Ọmọ mi ẹlẹ́gbẹ́ ni ó ju bàbá ẹ̀ lọ, bàbá ò mọ̀. Mo gbà á ládùúrà, gbogbo ibi tí ẹ ti kọlu ọmọ yín, tí ẹ ti kọlu Ọlọ́run lára ọmọ ẹ̀yin ọmọ, gbogbo ibi tí ẹ ti ṣinú bí sí òbí tó lè fẹ́ fa ogun sínú ayé tiyín náà lẹ́yìn wá ọ̀la, débi pé ẹ̀yin náà ò ní jèrè ọmọ, lórúkọ Jésù Kristi, agbára májẹ̀mú ìdìdí àwọn wòlíì, ó yá kó máa ṣàtúnṣe ẹ̀ báyìí. Àdúrà wa pé 33 lónìí fún ilẹ̀ Yorùbá, ìran Yorùbá, lórúkọ Jésù Kristi, ọ̀rọ̀ rẹ máa lójútùú. Ẹ ti fojú lójú ṣàdúrà, ẹ ti fojú lójú ṣètùtù sílédùmarè, ẹ ti fi ojú lójú pé ẹgbẹ́ ọ̀run òun ayé. Mo gbà ní àdúrà lórúkọ Jésù Kristi, ìran Yorùbá, ọ̀rọ̀ yín máa lójútùú. Gbogbo ọkàn tó ń gbọ́ mi lórúkọ Jésù Kristi, ẹ̀dákẹ́dá tó bá lépa mi, ẹ̀dákẹ́dá tó bá lépa rẹ fún ibi, igun mẹ́rin láyé ní, igun mẹ́rin lówó ní, igun mẹ́rin ní yàrá, igun mẹ́rin ní sàárè, igun mẹ́rin sàárè, ní kíákíá kó máa sáré pè wọ́n sọ́dọ̀. Àṣẹ lé àṣẹ. Ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run pè, ẹni Ọlọ́run pè lọ́lọ́run yàn, ẹni tọ́lọ́run yàn ló ṣe lógo. Mo sọ̀rọ̀ lónìí, àṣẹ́gun lórúkọ Jésù Kristi. Igun mẹ́rin owó, gbogbo ẹ̀dá tó bá sọ pé ò ní sinmi, bàbá, mọ́mì, gbogbo ẹ̀dá tó sọ pé ò ní náyọ̀ láyé, páyọ̀ yín ò ní bá yín kalẹ̀. Ọ̀rọ̀ rí lẹ́nu wòlíì lórúkọ Jésù Kristi, mo gbà á ládùúrà, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, bólúwa ti ń bẹ tẹ̀mí rẹ̀ wà láàyè, igun mẹ́rin owó wá bá wọn jà. Èyí túmọ̀ sí pé wọ́n á padà tọrọ jẹ lọ́wọ́ yín, wọ́n á tọrọ jẹ ní ọwọ́ irú ọmọ yín, wọ́n á tọrọ jẹ lọ́wọ́ bàtà yín, wọ́n á nu bàtà yín, wọ́n á wà kísà kẹ́yìn aṣọ. Ẹni tí igun mẹ́rin owó bá bájà, kò síbi tó máa dé láyé tó máa rójú ráyè, tó máa rójú tù, tó máa rówó ná. Olúwàwẹ̀ mímọ́, ògo Ọlọ́run, mo gbà á ládùúrà lórúkọ Jésù Kristi, ẹ máa lọ síwájú ní, ẹ ò ní padà sẹ́yìn. Yétúndé Sherifat, lórúkọ Jésù Kristi, ọ̀nà ò ní dojúrú mọ́ yín lójú o. Àdúrà ìran Yorùbá, àdúrà orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá, ó pé 32 lónìí lórúkọ Jésù Kristi, ọ̀nà ò ní dí mọ́ yín màmá, dádì, ọ̀nà ò ní dí mọ́ wa o. Àtọmọdé àtàgbà, lórúkọ Jésù, tó ń rí àmì àdúrà ìṣe tó dẹ̀ ń ṣe àìsí ẹni méje, mo gbà ládùúrà, ọ̀nà ò ní dí mọ́ yín. Bíbélì ní ọjọ́ dé, ọjọ́ ń fọhùn, òru dé, òru ń fìmọ̀ hàn. Èdìdì àwọn àgbàlagbà, ọ̀rọ̀ àwọn àgbàlagbà, ọ̀rọ̀ àti ìrandíran. Mo lò ó gẹ́gẹ́ bí májẹ̀mú ní wákàtí àti ọ̀wọ̀ yìí, mo fi sọ̀rọ̀ sí gbogbo ẹni tó rí àmì àdúrà ìṣe tó dẹ̀ bá mi ṣe àyè ẹni méje tàbí ẹni mẹ́ta.
Tó o bá rojú tó lè jẹ́ kó pé ẹni mẹ́ta. Mo gbàládùá lórúkọ Jésù Kristi, ibi tó lọ́kàn ire sí àti ibi tí ẹ ò lọ́kàn ire sí, sister, brother, mummy, ibi tí ẹ lọ́kàn ire sí àti ibi tí ẹ ò lọ́kàn ire sí. Ìgbésẹ̀ kan lèèyàn máa ń gbé tó fi ń kàgbákò, ìgbésẹ̀ kan lèèyàn máa ń gbé tó fi ń ṣe rere. Lórúkọ Jésù Kristi, èyí tẹ́ ẹ gbé ni pé ẹ share program yìí fún ọ̀nà mẹ́ta. Àṣẹ wòlíì dẹ̀ bá rìn bẹ́ẹ̀ ti share ẹ̀. Ibi tí ẹ ò lọ́kàn ire sí, ire kó ti bẹ̀ wọlé tọ̀ yín wá, kó wọlé tọ̀ mí wá. Mo gbà ládùúrà wípé a ò ní bá wọn ṣubú dànù. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Àṣẹ ọ̀run gùn. Igun mẹ́rin owó ò ní bá wa jà. Igun mẹ́rin sàárè kò ní sáré pè wá, yóò máa sáré pè àwọn ọ̀tá wa. Igun mẹ́rin àgbáyé á fẹ́ afẹ́fẹ́ òdì sí gbogbo ibi tí wọ́n bá sọ wípé àwọn máa jẹ́ ọ̀tá ìran wa. Igun mẹ́rin iyàrá á máa lé gbogbo ọ̀tá mi sóde, á máa lé gbogbo ọ̀tá rẹ sóde. Wọn ò ní lójú, wọn ò ní ráyè, wọn ò ní ríbi bá ijá, wọn ò ní ríbi bá dé. Ọmọ Yétúndé Sherifat Ọláwálé Agbájé, lórúkọ Jésù Kristi, ọkàn yín á nísinmi. Àwọn ẹ̀dá kan ń bẹ láyé tó bá ṣe ń tẹ̀lẹ̀, ọkàn wọn ò ní sinmi. Lórúkọ Jésù, àtèmi àtẹ̀yìn tẹ́rà mi àdúrà yìí ṣe tẹ̀dẹ̀ rí ṣíà, ọkàn wa máa nísinmi. Ẹ ṣíà ẹ̀ wọlé. Mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní Ajagunmalè, olórí awo òde ọ̀run. Kí ni túmọ̀ Ajagunmalè? Òun náà ló lórí gbogbo awo àti tòde ọ̀run àti tòde ayé, torí pé ọ̀run lágbára ju ayé lọ. Bẹ́ẹ̀ ni, ọ̀run darí ayé, ọ̀run borí ayé. Èyí tó wá láti òkè ó ju tilẹ̀. Ìdìdì ọ̀rọ̀ lórúkọ Jésù, bọ̀dá tó ń wò mí, àǹtí tó ń wò mí, dádì tó ń wò mí, mọ́mì tó ń wò mí, a ò ní wá yín tì. Níbi àpèjọ ògo, níbi àpèjẹ ògo, níbi ìtẹ̀síwájú ògo, lórúkọ Jésù, àtèmi àti yín, ayé ò ní sọ pé ibo la fẹ́ gbé tiwa gbà. Ọ̀run ò ní ta wá nù. Bẹ́ẹ̀ ló máa rí o. Ajagunmalè, olórí awo òde ọ̀run. Tá bá sọ wípé awo, àwọn kan tí wọ́n ti bà awo jẹ́. Tá bá ń sọ wípé awo, àwọn kan ti dọ̀tí awo. Tá bá ń sọ wípé awo, àwọn kan ti sọ awo di ẹ̀rù torí n tó fẹ́ jẹ àti ohun tó fẹ́ jẹ. Awo kì í ṣe ohun téèyàn nítorí ẹ̀ bẹ̀rù tọ́wọ́ ẹ bá ti mọ́. Ìwé àwọn àgbàlagbà, ìwé ayérayé Bíbélì, òun odù mímọ́ sọ̀rọ̀. Ó ní ta ni yóò gun orí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ó lẹ́ni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Ó lóun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwa tí ń ṣe àfẹ́rí rẹ̀, tí à ń ṣe àfẹ́rí ojú rere rẹ̀, Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a jùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó ọnu lé wá lónìí. Gbogbo ọkàn tó ṣe abúrọ́kàsí lórúkọ Jésù Kristi, ọba ògo kó tọ̀ yín wá. Gbogbo ọkàn tó ṣe program yìí lórúkọ Jésù, lójú ọ̀tá, ọ̀run máa pọ́n yín lé. Gbogbo ọkàn tó ṣe program yìí lórúkọ Jésù Kristi, lójú ọ̀tá, ọ̀run máa gbé yín ga. Gbogbo ọkàn tó ṣe program yìí lórúkọ Jésù Kristi, gbogbo ọ̀tá yín á di àtẹ̀mọ́lẹ̀. Mo gbà á ládùúà, àdúrà yìí pé 33 lónìí, à ń lọ sí 100. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí alágbára tó ń bá ayé rẹ̀ jagun á fi sọ pé òun ò jà mọ́. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tó máa ju tiẹ̀ lọ. Ogun ẹ̀yìn tí yóò jẹ́ alágbára tó dojú ogun kọ mí, tó dojú ogun kọ, tó dojú ogun kọ lẹ̀ Yorùbá, ìbá jẹ́ aláwọ̀ funfun, ìbá jẹ́ aláwọ̀ dúdú, ogun ẹ̀yìn tí yóò tẹ̀yìn jà wọ́n, ogun ẹ̀yìn tí yóò dojú kọ wọ́n, tí wọ́n á fi jáwọ́ lórí ọ̀rọ̀ èmi àti ìwọ torí àmì àdúrà ìṣe lórúkọ Jésù, ọ̀run gbé dìde. Ọ̀tá mi, ọ̀tá rẹ, ọ̀tá ilẹ̀ Yorùbá, ọ̀tá ìran wa, lórúkọ Jésù Kristi, wọn ò tún rójú ráàyè. Èyí tí mo sọ lé ní àṣẹ ọ̀run gùn. Mo ní Àjàgùnmàlè, olórí awo òde ọ̀run. Àwọn ẹgbẹ́ APC, àwọn ẹgbẹ́ PDP, gbogbo òṣèlú ilẹ̀ adúláwọ̀, ẹ lọ múra gidi. Èyí tí ò bá ti ṣe ti mẹ̀kúnnù, èyí tí ò bá ti láàánú lójú, Olúwa wí pé bó tilẹ̀ òun kó ga tó, òun á máa fà wálẹ̀. Olúwa ní wọ́n máa kọjú ogun síra wọn, wọ́n á máa kọjú ogun síra wọn gidi. Ogun àtẹ̀yìnjà a ti ń pariwo ẹ̀, ó ti tó oṣù 5 sí 6 sí 7. Ogun àtẹ̀yìnjà, èyí tí ìbọn ò lè ṣẹ́, èyí tí apá àmì ò ká. Bẹ́ẹ̀ ni, báwo ni àmì ṣe máa yìnbọn fún ogun tó jà lójú oorun? Ṣáàmì kì í sùn ni? Ọ̀ bí ẹ̀rí tó bá jẹ́ àmì wàá sùn. Ẹlòmíì àtọ́jú oorun bọ́ sóde ìrìn àjò tí ò ní padà wálé. Ẹlòmíì ají agbébọn adẹ̀yìn fúnra ẹ̀.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ní kẹ́ má dákẹ́ àdúrà. Pariwo, ọ̀tá mi yóò fi ọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀. Yorùbá yóò ní ìsinmi, Yorùbá yóò di òmìnira. Yorùbá yóò ní ìsinmi, Yorùbá yóò di òmìnira. Ní ìgbà tèmi, Yorùbá yóò ní ìsinmi, Yorùbá yóò di òmìnira. Tá bá sọ wípé awo, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, awo kì í ṣe nǹkan ẹ̀rù. Ẹ rí i pé àwọn obìnrin ló ń lágbára jù nínú awo lẹ́ni. Kí ló fà á? Mi ò ní lè sọ̀rọ̀ gbàbẹ̀ yẹn sìn. Níjọ́ tọ́lọ́run bá tún ní kó wá. Ẹ rí i pé obìnrin máa ń ní agbára gan nínú awo. Ìdí nìyẹn tó fi jẹ́ kẹ́ mọ̀ wípé awo kì í ṣe nǹkan ẹ̀rù. Ṣùgbọ́n ó lè di nǹkan ẹ̀rù fún ẹni tí ọwọ́ ẹ̀ ò bá mọ́. Ó lè di nǹkan ẹ̀rù fẹ́ni tí ò bá mọ nǹkan tó ń ṣe. Ó lè da omi agbájá nù mọ́ni lọ́wọ́. Ó lè ilé 25 story, ó lè wó lulẹ̀ fún ẹni tí ò bá mọ nǹkan tó ń ṣe. Ọ̀run ni a ti kọ́kọ́ ṣàwò. Elédùmarè gangan ló kọ́kọ́ ṣàwò. Omi ló bá ṣàwò. Òṣèlú kọ́ làwa ní nílẹ̀ Yorùbá láti ìpilẹ̀ṣẹ̀, ọba la máa ń jẹ. Ẹnìkan béèrè lọ́wọ́ mi, ó ní kí ni mo mean tí mo sọ wípé Yorùbá kọ́ ló ní òṣèlú, pé òṣèlú kì í ṣe tìran wa. Bẹ́ẹ̀ ni, mi ò ṣeré, mi ò dá lábàá. Òṣèlú kì í ṣe tìran wa. Ọba ni ìran tiwa máa ń jẹ. Ọba ló ń pàṣẹ ìlú. Òṣèlú kì í ṣe ti ilẹ̀ Yorùbá, tí í ṣe ti adúláwọ̀. Àwọn ọba ló ń pàṣẹ ìlú. Ṣùgbọ́n ṣá, ara àwọn ọba pa, ara àwọn lẹ́nu pa. Àwọn alálẹ̀ dẹ̀ sì bínú, wọ́n ti rí àṣìṣe ara wọn. Yálà róbì kíní kànásà ìjìráwá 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 ìjìrì alẹ́kì àléwà alàǹdà haúsá mọ́ káwá bòbìlì. Kódà ní gbogbo àgbáyé gan, àwọn agbára òdì, àwọn agbára òkùnkùn, àwọn agbára tó wà ló kóra jọ ló bẹ̀rẹ̀ òṣèlú. Ọba ní Elédùmarè la fi pè ní ọba àwọn ọba. Ọba ní àwọn áńgẹ́lì, ṣùgbọ́n ọba kéékèèké sí Ọlọ́run. Ọba ní àwa ènìyàn, ṣùgbọ́n ọba kéékèèké níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni. Àwọn nǹkan kan wà tí Yorùbá bá máa lójútùú, tí Yorùbá bá máa sinmi, àwọn nǹkan yẹn ló yẹ ká kọ́kọ́ wá, kì í ṣe ká máa sáré kiri máa ju òkúta lulẹ̀ gíláàsì. Òun tọmọdé sóko nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ lè tàn wá sóko. Ariwo kọ́ ni mísíkì o. Ọlọ́run ò sí nínú ariwo. Ọ̀rẹ́, má para rẹ, Ọlọ́run ò sí nínú ariwo. Ọlọ́run ní ẹ wá, ẹ jẹ́ kí a dá ènìyàn ní àwòrán ara wa. Àwọn wo lọ́lọ́run ń bá wí? Bíbélì ò sọ̀rọ̀ nípa àwọn tó ń bá wí. Àbẹ́yìn ríkà. Ṣùgbọ́n ìwé odù mímọ́ ó sọ̀rọ̀ nípa àwọn tí Ọlọ́run ń bá wí. Ọlọ́run ti kọ́kọ́ dá àwọn ẹ̀dá kan kó tó dá àwa ènìyàn. Ẹ̀yìn ìgbà yẹn ló tún wá dá àwọn áńgẹ́lì láti máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn ẹ̀dá yẹn. Ẹ̀yìn ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá dá àwa ènìyàn. Ẹ̀yìn ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá dá àwa ènìyàn. Àwọn wo ni Ọlọ́run ń bá wí wípé ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa? Ajagunmalè wà ńbẹ̀. Ajagunmalè dẹ̀ wá, ó dá ó Ajagunmalè ó ṣáájú Ọ̀rúnmìlà délé ayé. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní Ọ̀rúnmìlà kì í ṣe Elédùmarè. Áńgẹ́lì òun ni wọ́n yí lédè wa, àlùjọ̀nú ló ń jẹ́ nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń bára wa jà tá ò dẹ̀ mọ̀. Èmi ò mọrú ẹ̀mí tó wọnú àwọn colonial master o. Ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run sí àwa ènìyàn, ó dàbí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, ó dàbí ọ̀rọ̀ àwọn olólùfẹ́ méjì.
The matter of God towards mankind is like a relationship of two romantic friends. Or do I call it two couples? Yeah. It's like a relationship among two intimacy. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe rí sí àwa èèyàn. Ọlọ́run dàbí ọkọ, àwa ènìyàn dàbí aya. Ṣé ẹ ní kí n tú ìdí èdìdí ọ̀rọ̀ yìí? Màá tú tẹ́ bá fẹ́ kí n tú. Ọkùnrin máa ń ní ìgbà tó jẹ́ wípé bó ṣe lè hùn kó burú tó, àwọn obìnrin tí wọ́n sọ wípé kò sọ́kùnrin gidi mọ́, ǹjẹ́ ẹ̀yin ti ṣe bí obìnrin gidi? Ǹjẹ́ ẹ̀yin láàánú ní tòótọ́? Ẹni tó kọ́ níkà tó hùwà ìkà, ẹni tó kọ́ pé kó lejú tó lejú, ó ti fẹ́ lejú tẹ́lẹ̀ ni o. Obìnrin gbọ́dọ̀ mọ ìgbà tí ọkọ ẹ̀ máa fẹ́ ṣeré ìfẹ́. Àṣírí ni mò ń sọ fún wa yìí o. Tó bá wùn ẹ́, o lè sọ pé irọ́ ló ń pa, ẹnu ẹ̀ rùn. No problem. Ẹnu wòlíì rùn, kò sí wàhálà. Ìgbẹ̀yìn ló ń dolóko àdá. Obìnrin gidi gbọ́dọ̀ mọ ìgbà tí ọkọ ẹ̀ máa ń fẹ́ ṣeré ìfẹ́. Tó o bá tí ì dé level yẹn, o ò tí ì débẹ̀ nìyẹn o. Gbogbo ẹ̀yin, màá gbé ẹ débẹ̀, màá gbé ẹ débẹ̀, màá gbé yín débẹ̀. Ẹ jẹ́ n gbé yín débẹ̀. Mo lè gbé ẹ débẹ̀. Ìwọ tó o bá máa débẹ̀, ìwọ tó bá débẹ̀ rí ló lè gbé èèyàn débẹ̀. Ẹni tára ẹ̀ bá balẹ̀, òun ló máa ń fúnyàn ní ìfọ̀kànbalẹ̀. Kò sí bí ọkùnrin yẹn ṣe lè lóun ya wèrè tó, ó máa ní time kan, ó máa ní time kan tó nídìí ẹ. Ẹni tó sọ pé ó hate ẹ yẹn, ó lè má mọ̀. Ọkọ tó ní kò rójú ráyè ẹ yẹn, ó lè má fura. Ó máa ní time kan tó máa feel ẹ, bó ṣe lè hùn kó búrẹ́wà tó, kó ugly tó, kó má fine, kó má wà romantic tó. Ó máa ní time kan tó máa fẹ́ rí ẹ. O gbọ́dọ̀ mọ time yẹn gẹ́gẹ́ bí ìyàwó gidi. Àwọn èèyàn máa ń ní kí ló fà á tó fi máa sọ wípé kò yẹ kí obìnrin máa ṣiṣẹ́, wípé ọkùnrin ló yẹ kó máa ṣiṣẹ́, kó máa tọ́jú ìyàwó. Láyé àtijọ́ ni o. Bó tilẹ̀ jẹ́ pé òótọ́ lọ̀rọ̀ náà, bó tilẹ̀ jẹ́ pé òótọ́ lọ̀rọ̀ náà, ìyàwó kìlú mọ̀ Àdùnnídàyọ̀ wà ọba ti dé, ọmọ agbélógò kan jáde ṣáá ni. Ẹ káàárọ̀ mà, mo kí gbogbo yín o. Bó tilẹ̀ hùn kí ọkùnrin yẹn kó ya wèrè tó, ó máa ní àsìkò kan tí ó máa tó máa calm down fúnra ẹ̀, tá normal. Bí àṣà àwọn scientists kan tó ní pé gbogbo ènìyàn ló ní wèrè ifá 5 minutes lórí. Mo ń sọ̀rọ̀ nípa ìfẹ́ Ọlọ́run sí àwa ènìyàn, ìrìn àjò Ọlọ́run pẹ̀lú àwa ènìyàn. Obìnrin tí ò bá ti mọ time yẹn, ó máa ní problem. Ọwọ́ obìnrin la mú kọ́kọ́rọ́ ayé sí, àwọn ló ń tì í pa, àwọn ló ń ṣí. That's why tẹ́ bá rí ọkùnrin tó bá délé wòlíì, àbódélé aláàfáà, àbódélé babaláwo, tó o bá sọ pé ìyá ẹ ló ń ṣe ẹ́, wọ́n á ní ìyàwó ẹ ló ń ṣe ẹ́, tàbí ká ní pé ọmọbìnrin kan ló ń dà ẹ́ láàmú, ìyẹn ló máa kọ́kọ́ rí. Ìdí ni wípé ọ̀pọ̀ ìgbà láwa èèyàn la ò kí ń mọ̀ wípé ọwọ́ obìnrin ni kọ́kọ́rọ́ ayé wà, àwọn ló ń ṣí, àwọn ló ń tì í. Ìdí tí ẹlòmíín fi máa jìyà lọ́jọ́ alẹ́ òun ni wípé ó níkà, ó ti ṣèkà síbi tí ò lè rántí mọ́, ó ti ṣèkà fẹ́ni tí ò yẹ kó ṣèkà fún, ó dẹ̀ ti sọ kọ́kọ́rọ́ nù sómi. Ìdí tóun náà fi lè ráàánú mọ́ nìyẹn. Bó ṣe lè hùn kí ọkọ ẹ kó yẹ ọ̀nà tó, ó máa ní àsìkò kan tó lè bá sọ̀rọ̀. Àsìkò tó lè bá sọ̀rọ̀ yẹn ló fẹ́ tún ayé ẹ̀ dá. Àsìkò tó lè bá sọ̀rọ̀ yẹn ló fẹ́ tún ayé ẹ̀ rọ. Àsìkò tó lè bá sọ̀rọ̀ yẹn ló fẹ́ tún ayé ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ náà ni ìyá sọmọ o. Ó máa ní àsìkò kan tó jẹ́ wípé ọmọ yẹn ara ẹ̀ á balẹ̀. Àwọn ẹlòmíà ní ẹ jẹ́ kí n jí lóru.
Òru tó rí ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ set, orí tó ń gbóná, time tó fẹ́ set níwọ́ ló ń jí, ọ̀rọ̀ ẹ ò lè wọnú ayé ẹ̀. Ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé òru yẹn gangan lọ́kùn ẹ máa balẹ̀ ló fẹ́ gbọ́ ẹ. O gbọ́dọ̀ study ẹni tó ń bá rìn, wàá study ara ẹ, wàá study ẹni tó ń bá rìn tó bá fẹ́ nísinmi láyé. A gbọ́dọ̀, tó o bá ti jẹ́ good researcher, you cannot live long and you cannot stay in glory. O gbọ́dọ̀ jẹ́ good researcher. O gbọ́dọ̀ jẹ́ ẹni tó farabalẹ̀ tó mọ nǹkan tí ọjọ́ ń sọ. O gbọ́dọ̀ jẹ́ ẹni tó farabalẹ̀ tó mọ nǹkan tí ọ̀sẹ̀ ń sọ. O gbọ́dọ̀ jẹ́ ẹni tó farabalẹ̀ tó mọ nǹkan tí ìgbà ń sọ. Má bá gbogbo ènìyàn sáré torí pé gbogbo ènìyàn ń sáré. Ìwọ tó bá fẹ́ rí àṣírí Ọlọ́run, ìwọ tó bá fẹ́ mọ bí Ọlọ́run ṣe ń bá ènìyàn lò, ìwọ tó bá fẹ́ mọ irú ẹgbẹ́ tó yà látòdì ọ̀run wá sáyé, ìwọ tí o bá fẹ́ jẹ májèlé kó rò pé ò ń jẹran gidi, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó farabalẹ̀. Kì í ṣe pé by force by fire ó yẹ bẹ̀rẹ̀ sí ní lọ́kà. Ẹ jọ̀ọ́, ẹ má pe nọ́mbà eléyìí. Tó bá tásìkò tá a máa bẹ̀rẹ̀ sí ní ṣe online call, à bẹ̀rẹ̀. Èmi ò sì lórí ọ̀fẹ́ ẹ̀ báyìí. Ẹ má pe nọ́mbà yẹn jọ̀ọ́ tó lọ lọ́hùn, ẹ má pe nọ́mbà eléyìí, ẹ má flag program yìí. Tẹ bá ti pèèyàn lẹ́ẹ̀kan, ara nǹkan tá a ṣe ń sọ nìyẹn, a gbọ́dọ̀ máa study ara wa. Tẹ bá ti pèèyàn lẹ́ẹ̀kan, tẹ bá ti rí wípé kò gbé, bóyá ó pa, ẹ má bínú sí i, ẹ má bàjá, ó busy ni. Tó bá jẹ́ni tó nífẹ̀ẹ́ ẹ, tó bá jẹ́ni tó fẹ́ràn ẹ, tó bá jẹ́ni tí ẹ ní nǹkan kan ṣe papọ̀ lóòótọ́, tó bá jẹ́ni tí òrìṣà òkè tó kọ yín papọ̀ lóòótọ́, ó máa pè é padà. Tó bá ti di pé òun pèèyàn ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, kò gbé call ẹ, kò dẹ̀ return call ẹ, mọ̀ pé o important fẹ́ nìyẹn mọ́, gbàgbé ẹni yẹn. Yọkùnú dárí ẹ, go slow nírú wọn máa ń jẹ́ láyé. Mi ò lè sọ ẹni tó jẹ́ pé ó ṣàìsàn àbí nǹkan ṣẹlẹ̀ sí o, but ẹni tó ń rí call ẹ tí ò gbé, tí ò dẹ̀ pè é padà, ó rí pé ó important sóhun nìyẹn. And let me tell you something, somebody who doesn't value you will be the means and the way to your devalueless in life. It will lead your life into devalueness. When we say devalueness, it means somebody who disorganize you, who demoralize you, who divert you from your focus in life. And nobody can divert you until you give yourself to the tonation of the sound of that person. Because sound control energy. Sound control your energy. A gbọ́dọ̀ kíyèsára nílé ayé irú ẹni tí à ń bá tò, a gbọ́dọ̀ study ara wa. Bí mo ṣe ń sọ̀rọ̀ mi bọ̀, obìnrin gidi máa mọ ìgbà tí ọkọ ẹ̀ ní nǹkan ṣe. Even kó wà ní kitchen, kọ́kọ́ ẹ̀ wà ní bedroom. Ní kitchen tó wà tó ti ń dáná yẹn, o gbọ́dọ̀ máa ní feeling tí ọkọ ẹ ní ìdí ẹ. Tó o bá ti mọ̀, you are a failure. Má tiẹ̀ bá wọn pariwo pé ọkọ ẹ ń ṣàgbèrè àbí pé ọkọ ẹ ń yànlè. Má tiẹ̀ jẹ́ ọba ẹ ń bẹ̀. Ó ní láti jẹ́ wípé ìwọ fúnra rẹ ò kí àfọkùnrin yẹn. Tọkùnrin náà wà ń bẹ̀ o, àsìkò tí mo ṣe máa sọ tọkùnrin ń bọ̀. But obìnrin nìyá. Àwọn ló ń jẹ́ kó di ìrọ̀rùn, àwọn ló ń jẹ́ kó di èlé. Àwọn ló ń jẹ́ kí ilé bàjẹ́, àwọn ló ń jẹ́ kí ọ̀la ó bàjẹ́, àwọn ló ń tún lé ṣe, àwọn ló ń tún ọ̀la ṣe. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ tiwọn náà. Even kọ́kọ́ ẹ wà nílùú òyìnbó, tó bá jẹ́ pé lótìtọ́ aya gidi ni ọ́, abiyamọ obìnrin ni ọ́. Tí ọkọ ẹ bá wà nílùú òyìnbó, tí wọ́n bá wà Nàìjíríà, tí wọ́n bá wà nílùú òyìnbó, tọ́kọ ẹ bá wà ní Nàìjíríà, wàá study ẹ̀ débi wípé time báyìí, ah, ohun tó bá mú kọ́kọ́ mi má máa sọ, tó bá mú kọ́kọ́ mi kọ kínní ní time yìí, bóyá ó wà nú àwẹ̀, àbó sick, tàbó ti lọ bóbìnrin kan sùn. Obìnrin gidi á mọ̀. Gẹ̀sẹ́tì ní ìrìn àjò obìnrin láyé. Obìnrin tí ò bá ti ní gẹ̀sẹ́tì, ẹni bá bá dòwò pọ̀, ó ti rógo, orógé oyin. Gẹ̀sẹ́tì lọ̀rọ̀ obìnrin. Ó máa target ẹni. A woman must be a good economist. He must be a good mathematician. Ó gbọ́dọ̀ ní good calculation.
Ohun tí ò bá mú kí ọkọ mi máa wẹ̀ ní time yìí, ah, bóyá ó wà nú àwẹ̀, bóyá wọ́n jíṣẹ́ fún, bóyá ó travel, bóyá ó rẹ̀, time yìí báyìí ó máa wẹ̀. Aya àti ọkọ, ọ̀rọ̀ àṣírí ni, nǹkan tí ò yé gbogbo ènìyàn, ọ̀rọ̀ awo ni, awo kan ò jù yẹn lọ. Nǹkan tí ò yé gbogbo ènìyàn ṣùgbọ́n tó yé wọ gẹ́gẹ́ bí aya ẹ̀. Ọlọ́run ò ní reason láti máa wá research lórí wa, torí òun ló dá wa, òun ni bàbá wa, òun ló lówó orí wa. Àwa la ní reason láti máa wádìí nípa Ọlọ́run. Iṣẹ́ lè má gbà ẹ́ láàyè, ṣùgbọ́n ṣá ran àwọn ènìyàn lọ́wọ́ tí wọ́n ṣe tán àti bẹ́ẹ̀ rìnrìn àjò kọ́ bẹ́ẹ̀ wá dá sí ìrìn àjò yẹn, jẹ́ kó rí impact yẹ. Tí o bá ti rí pé o ò rí impact èèyàn láyé ẹ, mọ̀ wípé ìwọ fúnra rẹ o ò ní impact nínú ayé àwọn ènìyàn. Tó bá ti rí pé o ò rí impact Ọlọ́run lára rẹ, mọ̀ wípé ìwọ fúnra rẹ o ò ní impact lára Ọlọ́run mọ́. O lè ti ní tẹ́lẹ̀ kó ti gbàgbé. O ní láti mọ ìgbà tí ojú ọkọ ẹ bá wálẹ̀, ìgbà tójú ọkọ ẹ bá wà ńlẹ̀, o gbọ́dọ̀ mọ̀. Kẹ́ má sí níbì kan náà. Tó o bá ti mọ kínní, ìkà ni ẹ o. Tó o bá fẹ́ jèrè ọmọ, tó fẹ́ jèrè ara rẹ láyé, tó kì í ṣe obìnrin ìrọ̀lẹ́ ayé, tí ò kì í ṣe obìnrin bìlísì táfẹ́fẹ́fẹ́ gbé lọ, o gbọ́dọ̀ mọ gbogbo kínní yìí. O gbọ́dọ̀ mọ ìgbà tí ọkọ rẹ fẹ́ ṣeré ìfẹ́. À ń sọ̀rọ̀ ìrìn àjò Ọlọ́run pẹ̀lú àwa ènìyàn. Àwọn nǹkan táwọn ìyá wa kan tí wọn ò kà sí leléyìí tí wọ́n fi ṣàwàdànù, pé tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, tó dẹ̀ padà wá dogun. Mo ní sister kan nílùú kan, mo study ìrìn àjò wọn àti olólùfẹ́ ẹ̀. Ìgbà tó ń bá mi sọ̀rọ̀, mo discover wípé eléyìí mọ̀ ìgbà tí ọkọ ẹ̀ bá nídìí ẹ̀ àti ìgbà tọkọ ẹ̀ ò nídìí ẹ̀, ó mọ̀. Ayérayé nínú ayérayé ní ọ̀rọ̀ obìnrin. Àfọbìnrin tí ò bá mọ nǹkan tó ń jẹ́ ẹ̀mí ni wọ́n. They are more feminine than men. They are more flexible than men. They move in the realm of feelings and senses than men. Men can be rigid, can be rugged, can be so raw and adamant. It is women that we call them back in love. Bẹ́ẹ̀ ni Ọlọ́run náà, olójú kìnìún, ẹlẹ́yinjú iná, alágbàlá àṣẹ, alápá kábíkábí. Ẹmọye ẹmọye ẹni tó ń pè lójúmọ́ is a rugged guy. That is God. It is you that will show him love. Ah, wọ́n ló máa kí lóríkì ẹ̀ torí àwálé pé, ah, ọmọ, kí ló fẹ́? Ìdí tí mi ò fi lè ṣe nǹkan yẹn ń sìn rè, nǹkan báyìí ni mò ń ṣe lọ́wọ́, máa padà dé. Ìrìn àjò rẹ pẹ̀lú, tó o bá ti fail pẹ̀lú ọkọ ẹ, o lè pass lọ́dọ̀ Ọlọ́run. Tó o bá ti fail pẹ̀lú ìyàwó ẹ, pẹ̀lú olólùfẹ́ ẹ, o lè pass lọ́dọ̀ Ọlọ́run. Mi ò lè sọ ọkọ tó gbàbọ̀dè tàbí ìyàwó tó gbàbọ̀dè o, ṣùgbọ́n tó fẹ́ràn ẹ dénú, tó bá ti fail pẹ̀lú ẹ̀, o lè pass lọ́dọ̀ Ọlọ́run. It's a taboo kóbìnrin máa sọ wípé mi ò mọ́rú oúnjẹ tọkọ mi ń jẹ. Bọ̀ ṣé o ti mọ́rú? Ẹ lọ wẹ́ni obìnrin tó bá ti ń sọ pé mi ò mọ́rú oúnjẹ tọkọ mi ń jẹ, mi ò oúnjẹ ò lè fẹ́ jẹ, irú oúnjẹ ò ní ká sè láàárọ̀ yìí, tó bá ti ń sọ all the time, ẹ lọ ẹ bèrè lọ́wọ́ ẹ̀, ṣé òun gangan mọ́rú oúnjẹ tó fẹ́ ṣá? Irú oúnjẹ wo lòun gangan like? You must know the kind of food that your husband love most. Oúnjẹ tó bá fẹ́ pa ọkùnrin alágbára, ẹ lọ wádìí, ìyàwó ẹ̀ ni. Tó bá fẹ́ mú ọkùnrin alágbára, ẹ lọ bèrè dáadáa, obìnrin tó súnmọ́ jù ni, because òun ló máa understand ẹ̀. Ìgbà báyìí lè mú, ìgbà báyìí ẹ lè rí, ìgbà báyìí ó wà lẹ́gùn, ìgbà báyìí ó wà ńlẹ̀. A good researcher are good producers. Bóyá ewé yìí náà ló ń já, bóyá egbò yìí ló ń wà, bóyá ìṣẹ̀ṣe yìí náà ló ń ṣe, bóyá wòlíì ló ń ṣe, bóyá àfáà ló ń ṣe, bóyá pásítọ̀ ló ń ṣe. If you are a good researcher, you will be a good producer. You will produce powerful products níwájú ọba onímájẹ̀mú. Ewé tẹ́lómi máa já 100 tí wọn ò ní rí kókó, tí wọ́n bá já mẹ́ta, as a good researcher, Tó wá research, tó fa yẹ́ ò lẹ̀ wá research, tó bá já mẹ́ta, tó bá lò ata tó iyọ̀ dùn ni wọ́n á mọ̀ sára. Tó o bá fẹ́ kí Ọlọ́run dá sí ìrìn àjò rẹ, tó dẹ̀ fẹ́ borí ayé, tó fẹ́ borí emèrè, tó fẹ́ borí oṣó, tó fẹ́ borí ọ̀tá, tó o sí láàrin àwọn tó máa fìbọn pa, àwọn tó máa dáná sun lójijì, o gbúdọ̀ mọ bó ṣe máa wá Ọlọ́run rí. O gbúdọ̀ mọ ìgbà tí Ọlọ́run fẹ́ gbóhùn ẹ àti ìgbà tí ò fẹ́ gbóhùn ẹ rárá. Mọ́mí Oyèwọ́bì ní kì í welcome ma. Mo kí yín o, Adéníkẹ́ Ṣàrọ̀mí, ẹ kú àtàárọ̀, mo rí pé ṣáà dúró síbẹ̀ pa ni. Gbogbo ọkùnrin tó ní wàhálà láyé lè níyàwó ẹ̀ ló fà á. Ìgbà tẹ́ ẹ̀ bá jẹ́ kọ́kùn ẹ̀ sinmi, ọkàn tí ò bá ti sinmi kò lè mú èsì rere jáde. In fact, àdúrà ẹ̀ ò lè gbà. Ẹ lọ wo gbogbo àwọn àfáà ńláńlá, gbogbo àwọn wòlíì ńláńlá, àwọn wòlíì tó rí àṣẹ débi tí àṣẹ dé, àwọn àfáà tó rí àṣẹ lò débi tí àṣẹ wà, obìnrin kì í wọ yàrá wọn. Tó bá wọbẹ̀ bóyá ẹ̀ẹ̀kan by mistake, bóyá nǹkan kan ló fà á, kì í ṣe pé ó máa kú, ṣùgbọ́n ṣá ó máa distract wọn tó bá wọbẹ̀, ló fi jẹ́ pé wọn ò ní nǹkan tó fẹ́ lọ mú bẹ̀. Ìgbà míì dẹ̀ wà tó jẹ́ pé appearance wọn bẹ̀ lásán báyìí, àwọn màlẹ́kà lè disappear because ìmíì wà nù period. Ẹ rọ sà, ìmíì wà nù period. Gbogbo màlẹ́kà dẹ̀kọ́ ló lè bí a period. Àwọn màlẹ́kà tó ń ṣiṣẹ́ agbára wọn lè bí a period. Àwọn tó ń ṣiṣẹ́ ìfẹ́, àwọn tó ń ṣiṣẹ́ ìbùkún, àwọn yẹn ò mind bó bá ṣe wà kó wà. But àwọn tó ń ṣiṣẹ́ agbára wọn ò like period, wọ́n máa lọ ni, ẹ máa tù wọ́n nípa tó lè pè wọ́n padà. So you must know the right time of action as a strong woman tó fẹ́ jèrè ọkọ. So we must know the right time of God. Ọ̀rọ̀ Ọlọ́run sí àwa èèyàn ó dàbí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ni. Ọkọ ni Ọlọ́run. Obìnrin gbọ́dọ̀ study ọkọ ẹ̀. Kó o má lọ bí iṣẹ́ kankan rárá, kó kàn jókòó sílé, kí ṣe kó kàn máa sùn kó máa jí, ìmí àkàn máa sùn, á máa jí, á máa tẹ fóònù. No, you must study your husband. Your husband is the one, is the first school that you will attend, is the current ladder that you have to climb in this life. Tí n bá ti ṣe nǹkan báyìí, ó máa bínú o, kò sí ní ó máa bínú o, o gbọ́dọ̀ mọ̀. As a strong woman, as a woman that move nation, as a woman that will cry that the heaven will fall. Mi ò sọ obìnrin rédèrèdè játijàti onírìnranu o. Mi ò sọ obìnrin tí ò níran, obìnrin tó níran tó dẹ̀ tún fẹ́ fi ìran sílẹ̀, tí ìran ò dẹ̀ ní tán nípa tiẹ̀, òun ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ mistake làwa ọkùnrin máa ń ṣe, òótọ́ ni. Ṣùgbọ́n ṣá, tọkùnrin bá ṣe mistake, ọkùnrin, you should see him as a strong man, not as a fool, a man that make mistake and tell you I'm sorry. It's very hard for some men to tell their women that I'm sorry. So if a man can calm down for you and say, baby, I'm sorry, madam, I'm sorry, honey, I'm sorry, lágbájá bó ṣe ń pè, I'm sorry, ah, gbà yí pé alágbára ọkùnrin ni tó lè gbé, ó lè sọ ẹ́ nù. Kì í ṣe pé mo lè gbẹ̀ṣẹ̀, mo lè yàdá la fi ń sọ̀yàn nù. Ẹni tó ti mọ weak point yẹ, tó ti mọ gbogbo nǹkan nípa ẹ, tó dẹ̀ sì ń bíà pẹ̀lú ẹ, tí ò dẹ̀ pariwo, tí ò sọ̀rọ̀, tó tún bẹ̀ ẹ́ bí ẹni tí ò mọ nǹkan tó ń ṣe, tàbí tó tún bẹ̀ dá sí ìrìn àjò ẹ bí ẹni pé o ò ní àbàwọ́n kankan, irú ẹni bẹ́ẹ̀ yẹn ó lè dà ẹ́ láàmú. Tó bá dákẹ́ láàrin ọjọ́ 7 lásán fún ẹ, wàá kàn rí pé ò ríra ẹ mọ́ ni, àṣírí ló ń gbọ́. Gbogbo ọkùnrin tó bá fẹ́ pẹ́ láyé, tó dẹ̀ fẹ́ dọ́run, tí ò dẹ̀ fẹ́ dẹranko nínú ayé tó máa tún padà wá, tí ò dẹ̀ fẹ́ fàyàfà, tí ò dẹ̀ fẹ́ wá bí abuké tàbí bí arọ tàbí bí alápá kan tàbí bí ẹni tí gbogbo èèyàn máa máa ṣàánú tàbí bí onígẹ̀gẹ̀ lọ́rùn tàbí bí asùpá, irú ọkùnrin bẹ́ẹ̀ ni mò ń bá wí.
Ta ni Ọlọ́run bá wí wípé ẹ jẹ́ kí a dá ènìyàn ní àwòrán ara wa? Mo ti padà sí research school Ọlọ́run báyìí. I told you God is like your husband, which you must study, understudy every minute if you want him to love you, if you want him to stand by you. Ọlọ́run kì í ṣe ibi tẹ́ kàn máa lọ láàrin ijọ́ 2 tẹ́ máa ní ẹ̀ ò bá rìn mọ́. No. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀, Jésù sọ̀rọ̀ kan, ó ní àánú ṣe òun fún àwọn tó máa jẹ́ pé wọ́n wà nípò oyún ní ìgbà tí ìjọ ìpèníjà ńlá bá ṣẹlẹ̀. Ìjọ ìpèníjà ńlá tí Jésù ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó ní àánú ṣe òun fún àwọn tó ń tọ́mọ lọ́wọ́, ó ní àánú ṣe òun fún àwọn tó wà nínú oyún. Kí ló mean? Ìdí ni pé tọ́mọ bá ti pọ̀ jù lọ́wọ́ ẹ, tẹ́lẹ̀ ń ké títọ̀ ń ké, ó lè ráyè gbọ́ tọkọ ẹ̀, ó lè ráyè gbọ́ tara ẹ̀ gan débi pé ṣẹ́ni tí ò gbọ́ tara ẹ̀ ló máa lóun fẹ́ gbọ́ tọkọ. Ọyàn tó yẹ kó package kó dúró déédéé síbẹ̀, gbogbo aṣọ tó yẹ kó wọ̀ kí body ẹ̀ dúró wámwám, kórí ọkọ gan máa, kínú ọkọ gan máa dùn, kórí ẹ̀ máa spark. Ìṣe ló máa rí pé ìwọ fúnra rẹ̀ wá ti gbékunlé mọ́, ò tí ì ráyè nù, ògì ti dà sí ẹlẹ́kẹ̀ẹ́, ò tí ì ráyè nù, epo ti dà sí ẹláṣọ, ò tí ì ráyè nù, ìró ló tún ró, ìró gan tó ró, ó dàbí ta arúgbó tó fẹ́ kú tèmi tọ̀la. Tọkọ bá rí ẹ, kò ní rí ẹ bí ẹni tó fẹ́. Ó kàn lè máa wò ẹ́ pé, well, she is my love, she is my wife. Ó kàn lè máa wò ẹ́, ó lè máa wò ẹ́, but the truth remains that nǹkan tó ń fẹ́ lára obìnrin tó gbé sílé kọ́ ló fi hàn yẹn, kò dẹ̀ gbọ́dọ̀ máa pẹ́ jù. If you don't neat up, your life may not neat up. And a life that is not neat up cannot wise up. A life that is not wise up cannot smart well. Until you are well smart, things may not be smart. So be smart, get smart, wise up, fire yourself up, fire yourself up, fire yourself up. Those are the women tó máa jẹ́ kí Yorùbá nítumọ̀, kì í ṣe àwọn aláṣọ èṣù bèlèké. Ṣùgbọ́n ṣá, jẹ́ kó gbogbo wà nítumọ̀, kó dẹ̀ wà ní ìdíwọ̀n. Àwọn yẹn làwọn tó máa sọ̀rọ̀ tí áńgẹ́lì Ọlọ́run máa sọ̀kalẹ̀. Àwọn kan á ní kò sọ Ọlọ́run mọ́, kò sáńgẹ́lì mọ́. Wọ́n á sọ bẹ́ẹ̀ torí wípé ẹ ti fi ìwà lé wọn lọ. Àṣà àwọn òyìnbó, ìwà àwọn òyìnbó, carelessness àwọn òyìnbó, ẹ ti kó wọlé Yorùbá. Àwọn áńgẹ́lì ti sún sẹ́yìn fún yín. Ìwọ̀nba àwọn tó bá dúró ti májẹ̀mú nìkan, àwọn ló lè padà rógo kẹ́yìn yìí lò. Mo gbà ládùúrà, àní báyé lọ. Mi ò lè parí topic yìí lénìí. Ta ni Ọlọ́run bá wí wípé ẹ wá, ẹ jẹ́ kí a dá ènìyàn ní àwòrán ara wa? Bíbélì ò ṣàkàwé, kò dárúkọ wọn. Bíbélì ni Olúwa sì wípé ẹ wá, ẹ jẹ́ kí a dá ènìyàn ní àwòrán ara wa. Àwọn wo ló ń bá wí? Ìwé Odù ó dárúkọ àwọn tó ń bá wí. Why tí a fi yọ history wọ̀nyí kúrò nínú, why tí a fi tó fi jẹ́ gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú history Yorùbá, ah, why tá a fi parẹ́? Ó mà ṣe o. Why tó fi sọ fún wa nígbà tá a wà ní primary school wípé you must not speak Yorùbá language, you must not speak vernacular? Why? Àwọn olórí rere tí wọ́n gbé ìgbésẹ̀ rere, tí wọ́n rìnrìn akin, tí wọ́n ṣèṣe akin, tí wọ́n jagun akin, tó fi yẹ kí ayé kó rọ àwọn ọmọ lọ́rùn nílẹ̀ Yorùbá, kí ló dé tí a ò gbọ́ ìtàn wọn dáadáa? Kí ló dé tá à ń rubbish ìtàn wọn? Kí ló dé tá à ń pè wọ́n ní devil? Kí ló dé tá à ń pè wọ́n ní Satan? Kí ló dé tá à ń pè wọ́n ní èèyàn burúkú? Wá tó fi jẹ́ pé ẹ̀tànjẹ, ẹ̀tànjẹ, ẹ̀tànjẹ láyé wá ń fẹ́. Mo gbà á ládùúrà, gbogbo ọkàn tó gbọ́ mi láàárọ̀ yìí, Olúwa yóò ṣe wá ní olóríire. Bí àdúrà ṣe ń pé 33 lónìí, lórúkọ Jésù Kristi, mo gbàdúrà fún ọ. Ò ní wà bí aláìsí láyé. Àánú máa dìde.
Àánú máa fọhùn, àánú máa dìde, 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 àánú máa fọhùn. Ọ̀nà ayọ̀ máa ṣí, ọ̀nà ayọ̀ máa là, ọ̀nà ayọ̀ máa ṣí, ọ̀nà ayọ̀ máa là. Gba agbára láti borí, gba agbára láti borí, gba agbára láti borí, gba agbára láti borí, gba agbára láti borí. Gbogbo ọkàn tó ń gbọ́ mi, agbára láti borí lórúkọ Jésù Kristi, mo pàṣẹ kó gbé ọwọ́. Bó jẹ́ babaláwo, mo gbà ládùúà, agbára láti borí lórúkọ Jésù Kristi, mo pàṣẹ kó gbé ọwọ́. Bó jẹ́ àfáà, agbára láti borí lórúkọ Jésù Kristi, mo pàṣẹ kó gbé ọwọ́. Bó jẹ́ wòlíì, agbára láti borí, mo pàṣẹ lórúkọ Jésù Kristi kó gbé ọwọ́. Gbogbo ọkàn tó gbọ́ mi, gbogbo ọkàn tó tẹ̀lé mi, gbogbo ọkàn tó rí ìmọ́lẹ̀ nínú ọ̀rọ̀ mi, mo sọ̀rọ̀ lónìí, àṣẹ́gun, ọ̀nà ní dí mọ́ wa, ọ̀nà ní dí mọ́ wa, ọ̀nà ní dí mọ́ wa. Igun mẹ́rin ayé kò ní bá wa jà, igun mẹ́rin ilé kò ní lé wa síta, igun mẹ́rin yàrá kò ní lé wa síta, igun mẹ́rin sáré kò ní sáré pè wá, kò ní sáré pè mí, kò ní sáré pè ọ́, kò ní sáré pè ọ̀rẹ́ rẹ, kò ní sáré pè gbogbo ẹ̀dá tó fẹ́ ọ dénúdénú lórúkọ Jésù Kristi. Igun mẹ́rin sáré yóò sáré pè ọ̀tá mi, yóò sáré pè ọ̀tá rẹ lórúkọ Jésù. Mo gbàládùá nílé lóko lọ́nà ọjà, ò ní tọrọ jẹ, ò ní jẹgungun kẹ́yìn ẹran, ò ní wàkísà kẹ́yìn aṣọ, ò ní wọ bàtà tó ti já o. Mo gbàládùá, àṣírí rẹ kó máa bò. Gbogbo ọkàn tó dá sí ìrìn àjò ilẹ̀ Yorùbá, àṣírí rẹ kó máa bò. Gbogbo ọkàn tó gbàdúrà fún ilẹ̀ Yorùbá, àṣírí rẹ kó máa bò. Gbogbo ẹni tí ò fi àbòsí rin ìrìn àjò yìí, àṣírí rẹ kó máa bò. Bẹ́ẹ̀ ló máa rí o, bẹ́ẹ̀ ló máa rí o, bẹ́ẹ̀ ló máa rí o, kò ní yí padà. Àánú kó dìde, àánú kó dìde, àánú kó dìde, àánú kó dìde, àánú kó dìde. Àdúrà yìí pé 33 lónìí. Àánú máa dìde fún mi, àánú máa dìde fún ẹ màmá, àánú máa dìde fún ẹ bàbá. Gbogbo ọkàn tó ń gbọ́ mi, àánú máa dìde fún yín. Ọmọ Yétúndé Sherifat, àánú máa dìde. Ẹ̀lú ògo Ọlọ́run Olúwawẹ̀ mímọ́, àánú máa dìde fún ọ. Agbájé Ọláwálé, àánú máa dìde fún ọ. Ẹ tẹ́ ẹ.